Update kan sí mi ni mo ṣe padà wá. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo kì í láì kí máa tú àṣírí èèyàn tẹ́ bá mọ̀, but since tó ti jẹ́ pé òun ló kọ́kọ́ gbé síta, èmi náà tú àṣírí ẹ̀. Ṣe rí anything tí bá dẹ̀ máa ṣe lálẹ́ yìí, ẹ kọ́kọ́ lọ bá mi mú fọ́tò. Ṣàmì pé Lizzy update, mo ń bọ̀, mo ń bọ̀. Ṣàmì pé update, ó sọ pé òun fún mi ní designer glasses. Lizzy, China glasses ló send sí mi. Mi ì dẹ̀ tọrọ glasses lọ́wọ́ ẹ̀. Mo ní gbogbo chat èmi àti ẹ̀ ń bíbáyìí, máa fi wọn àwọn èèyàn lálẹ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi update tó ṣe wọ̀nyí. Mo ń bọ̀, mo ń bọ̀ o. Ẹ jẹ́ kí n fi update tó ṣe fún mi sínsìn wọ̀nyí. Update tó ṣe fún mi sínsìn ni. Ah, sorry, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n ṣé kí ni màá lè tán? Oh, mi like phone tí mò ń lò lálẹ́ yìí o. Anyway, ẹ wo update tó ṣe fún mi. Ṣẹ́rí, mo máa ń ní problem pẹ̀lú. Ok, jẹ́ kí n lo pen náà, bí a pen yẹn máa ṣiṣẹ́. Pen yẹn dà? Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣáà hold on, ẹ hold on. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ kí n lo pen. Fóònù yìí máa ń fún mi problem, honestly, but máa lo pen. Stop calling me. Decline. Stop calling me. Ẹ jẹ́ kí n lo pen. Yeah. Update tó ṣe lálẹ́ yìí ni ẹ̀ka ṣe ti rí, wọ́n send ẹ̀ sí mi. Ṣe ti rí? Kí lẹ kà ń bẹ̀? Ó ní, "When you collect designer glasses, Lizzy was good." Ó lè apààyàn. Ẹ ṣèbí ìyá ẹ ni mo pa. Owó tó owó ṣọ́ọ̀ṣì tán sì ìyá ẹ sí ₦13,000 ló, ₦13,000 tó kú o mà tí ì san. Ẹ ìyá ẹ ni mo pa. O tí ì dé, ìwọ tó máa kú sọ́nà bí èéfín. Ṣé ti rí? Ẹ ti rí nǹkan tó update fún mi. Now let's go there. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n tán fídíò padà. Yes. Ẹ ṣáà dúró, mama turn. So this is what happened. Ṣóyè yín, ìgbà tí mo fẹ́ lọ fún, ìgbà tá fẹ́ lọ fún, stop calling me, who is this idiot calling me? I'll block you. Ìgbà tá fẹ́ lọ fún, tí mo fẹ́ lọ fún boat cruise, ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ ti ní àwọn glasses oríṣiríṣi, ṣé ń gbọ́? Sunglasses. I will show you everything. Everything is here. I will show you everything. These are mine. These are mine. Ó wá ní glasses méjì kan tí mo fẹ́ rà. Gucci ni. Gucci làwọn glasses méjèèjì yẹn. Mi rí, mo search fún, search fún, mi rí. Gbogbo ibi tó wà bí Amẹ́ríkà. Ìgbà tó máa fi dé, kò ní bá time tá a bá fẹ́ travel lọ April ta travel yẹn ni. Ṣé ń gbọ́ mi? Mo wá rí i pé mo ti rí glasses yẹn lójú Lizzy rí. Mo wá send message sí njọ́ náà. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí, mo ń bọ̀. Mo wá send message sí. Àbí kú fẹ́ pa ẹni tó ń send message ni. Stop calling me when I'm online. Stop calling me. You call me idiot. Why are you calling me? I don't know anybody. Me kì í store number. Ẹni tá a bá ń pera lójoojúmọ́ ni máa ń store number. Àwọn tí n bá ti ń pè lójoojúmọ́, mi store number èèyàn. So you said I call you an idiot. So you are online and you are still calling me. Can you see that you are an idiot? You are online and you are calling me. Mo wá pè ẹ́ ní idiot. Ó sọ pé mo pè ẹ́ ní idiot. Why are you calling me? I am online. Mo ń bọ̀ jàre. Mo ń bọ̀ o. Òun ni. Mo ń bọ̀. So mo wá nídìí sunglasses méjì, ṣé ń gbọ́ mi? Mi ti wo gbogbo ibi tí ma ti rí sunglasses yẹn, mi rí. Èmi dẹ̀ máa ń lọ sórí Google ni. Ọ̀ ní ní store Gucci mọ́, ṣé ń gbọ́ mi? Wọn ní ní store Gucci. Mo dẹ̀ máa pé mo máa ń rí lójú ẹ̀, ṣẹ́ mi pé màdé sọ pé òun kúrú nú ayé, ipe designer lòun máa ń wọ̀. Ṣẹ́ fẹ́ gbọ́? Gbogbo nǹkan tó wọ̀ yẹn, last grade China ni. Èní lẹ máa rí gbogbo ẹ̀. Èní mo fẹ́, èmi ò tètè fẹ́ máa sọ̀rọ̀, but ìgbà tó jẹ́ pé òun ti update yẹn sìn, kí n sọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ sunglasses fún yín. Tẹ bá dẹ̀ rí ibi tí mo ti lo sunglasses yẹn, ẹ jọ̀ọ́, ẹ lọ mú síta. Ẹ lọ bá mi gbogbo fọ́tò, ẹ lọ mú síta.
Mi fi kan ojú mi because I don't do fake. Lizzy Anjorin, I don't do fake. I don't. Yeah. Ẹ jẹ́ kí n yọ síta fún yín. Mo ń bọ̀, ó ti pẹ́ díẹ̀ o, but màá wá chat yẹn síta. So mi wá rí glasses yẹn. Mo wá rí sunglasses yẹn, mo rí kan lójú Mercy Aigbe. Ṣé ń gbọ́ mi? Mo dẹ̀ rí kan lójú tiẹ̀ náà. Mo wá ní sunglasses méjèèjì yẹn ni mo fẹ́. Ṣé ń gbọ́ mi? Mo wá send ẹ̀ sí. This is one of the sunglasses. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n sílẹ̀ kọ́ má lọ bá kíní wa jẹ́. This is number one. Ṣé tí rántí sunglasses yìí? Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ jẹ́ kí n pause, mo ń bọ̀. So ẹ wo sunglass ojú Mercy. Ṣe rí pé Gucci ni? Sunglass ojú Mercy ni mo fẹ́. Wọn ò ní ní Gucci store ńgbà yẹn tí mo fẹ́ rà. So mo rí lójú Mercy. Mo dẹ̀ mọ̀ pé òun máa ń wọ glasses oríṣiríṣi. Tí Mercy bá kọjú síbẹ̀, ẹ rí dáadáa. Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ẹ ṣáà ní sùúrù o. Tí Mercy bá kọjú sí, ẹ rí bí glasses yẹn ṣe rí. Mo ń bọ̀. Ẹ ṣáà ní sùúrù. Ẹ ní sùúrù, ẹ rí bí glasses yẹn ṣe rí. Ṣé ti rí? Ẹ ti mọ glasses yẹn? Ṣé ti mọ sunglasses yẹn? Ṣé ti rí? Ẹ kì í get nǹkan. I'm not saying the one she's wearing is original. I'm not saying Mercy song there is the original. Are you listening? Mi sọ pé original ni Mercy ń wọ̀. Èmi fẹ́ nǹkan báyìí, but kò sí ní Gucci. I'm not saying Mercy is very. Ẹ kì í understand nǹkan tí ò ń sọ, nǹkan tó máa ń sú mi lọ́rọ̀ yín ni. I'm not saying, are you getting it or you are not getting it? If you are not getting it, let me go off this chat because I think confused. Are you getting it? Ẹ ti rí? Okay. Now, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Ẹ get kan tí mo sọ, ó dàbí ẹ get mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. A fẹ́ travel, mo fẹ́ travel. I have my glasses here. I'm gonna show you. Ṣó ti yé yín? Mo ti tú gbogbo line, mi rí glasses yẹn. Ṣe mẹ́ pé òun dẹ̀ máa ń wá sórí line, ṣe rántí? Gbogbo early this year, ó máa ń change different glasses. Ṣó yé yín? Mi lè conclude pé fake lèèyàn wọ̀ because mi súnmọ́ ẹ. Tí n bá súnmọ́ ẹ ni máa rí pé fake àbọ̀ original ni, àbí tí n bá rí nǹkan tó lò, tí n bá mú dání. But tí n bá wò ó lọ́ọ̀kan, mi lè sọ pé fake ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? So bẹ́ẹ̀ mi ṣe rí lójú ẹ̀. Ṣé ó yé yín? Bẹ́ẹ̀ mi ṣe rí lójú ẹ̀. Ah, bí ṣe rí lójú Mercy. Mo wá ní à, mo dẹ̀ like glass ojú Mercy o, ṣó yé yín? Sunglass méjì mo fẹ́ rà lọ́dọ̀ Gucci ngbà yẹn. This is the second one. Ẹ dúró, ṣé kò ṣe pé ó ti block mi o? Ah, mo ń bọ̀, ó dàbò ti block mi. Oh. Mo ń bọ̀. Ó ti block mi. Oh shit. Ó ti block mi. Ó ti block mi. Ó ti block mi lórí Instagram sí. Ibi tí chat èmi àti ẹ̀ wà, ó ti block mi. So òun ló lo the second one. Oh. Ta ló lo glasses? Ta ló lo sunglasses ẹ tí mo rí lójú ẹ o? Ó dàbí Mercy náà máa ń lò. Má fi wọ̀nyí. Mercy náà máa ń lò. Ó ti block mi. Ó ti lọ block mi sí. Ó ti rí pàṣírí fẹ́ tú. Ó ti lọ block mi lórí Instagram. Mi lè rí nǹkan kan ẹ̀ mọ́. Ó ti block mi. Ó ti block mi. But I still have the chat nínú WhatsApp náà. Ó ti block mi. Ẹ jẹ́ kí n lọ fi glass kejì wọ̀nyí. Mo ń bọ̀. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Mercy. Mercy wọ sunglass yẹn. So ṣe ti gbọ́ mi sí, mi sọ pé original ló ń wọ̀. Èmi fẹ́ ní original. And ṣe mọ̀, mi lè conclude pé fake ló ń wọ̀ because mi súnmọ́ wọn. Tí n bá rí, tí n bá mú dání ni màá mọ̀ pé fake ni. But tí n bá súnmọ́ yàn, ó dàbí ẹ̀yin náà kẹwọ́ nǹkan sì mi lè pé fake. Ṣó ti yé yín? Ó ti block mi. Ó ń wò wá, wàá fẹ́ kú lálẹ́. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n wá Mercy jáde. Mercy ni. Màá fi second one yẹn wọ̀nyí, ṣẹ gbọ́? So glasses méjì ni mo fẹ́ nígbà yẹn, ṣó yé yín? So bí ṣe rí, yes, this is the second one.
Ṣẹ̀mẹ̀pá original wà Gucci. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n tàn. So this is the second one. Ṣé ti rí? Go and Google it. This is Gucci. Gucci product. Gucci náà ló ṣe. So I wanted these two glasses. Èyí tí Mercy wọ̀ gangan, the original is less than £500. Yes, Google it. Èyí tí Mercy wọ̀ yìí gangan, the original is £500. Ṣẹlẹ̀ èyí tí mo kọ́kọ́ fi wọ̀nyí yẹn, the original is about 300. Yes, but kò sí lórí website Gucci because it's not a current sunglasses. Ṣó ti yé yín? Yeah, it is not a current sunglasses. So this is eléyìí àti èyí tí mo kọ́kọ́ fi wọ̀nyí yẹn, méjèèjì ni mo fẹ́. Ṣó yé yín? So méjèèjì ni mo fẹ́ mú lọ travel gbàtà lọ sí orí omi yẹn ni. Ṣó ti yé yín? Now, mo wá send message sí njọ́ yẹn. Mo sọ pé mo fẹ́, mo wá send picture message yẹn sí. Ó ti block mi lórí WhatsApp, so ẹ lè rí. Ó ṣẹ̀ṣẹ̀ block mi ni, ó ṣẹ̀ṣẹ̀ block mi. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí kẹ́ lè mọ̀ pé ó ti block mi. Mo ń bọ̀, mo ń bọ̀, máa fi wọ̀nyí sìn. Mo yìí rí. Ah, wèrè. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. So glasses méjèèjì yẹn mo fẹ́. Ṣó ti yé yín? Glasses méjèèjì yẹn mo fẹ́. Mo wá send message sí pé mo ní glasses yìí o, pé ṣó lè bá mi get ẹ̀, ipe èlò ni. Màá wá fi chat mi wọ̀nyí. Ẹ jẹ́ sáré lọ sórí WhatsApp. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà dúró. Èmi ní gbogbo nǹkan mi, mo máa ń ní evidence. Èmi ò mi ẹ mọ̀ pé ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo fẹ́ parọ́. Now, mo ti sọ fún pé mo fẹ́ sunglasses yẹn, so ó wá lóun ti gbọ́. Ó ní kí n má worry, òun á bá mi get ẹ̀. Ṣé ń gbọ́? Mo á sọ fún pé tó bá ti get ẹ̀, kó jẹ́ kí n mọ iye ẹ̀ o, kí n lè send owó sí i. Ó nígbà wo ni màá need ẹ̀? Mo sọ̀gbà tí mo need ẹ̀ fún. Mo ní mo fẹ́ mo travel ní April ni. Ibi tẹ́ ti máa mọ̀ pé rọ̀ ò dáa, kẹ́ wo date tí mo send chat yìí sí. Ṣe ti gbọ́? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n turn kìíní yẹn. Ẹ má bínú, màmá turn ẹ̀. Ó yẹ bá mi kà á. Ṣe ti rí? Ẹ bá mi ka nǹkan tí mo kọ yẹn. Òun ló pè mí yẹn o. Ṣe ti rí? Ṣe ti rí? Ṣe ti rí? Ó wá lóun máa bá mi get ẹ̀. Mo rán létí ń bẹ̀ yẹn ni. Ṣe ti rí? Because a máa tó travel. Ó dẹ̀ sọ pé òun máa bá mi get ẹ̀. Ṣe gbọ́? Mo ń bọ̀. So ìgbà tó wá di 5th of March, ó wá send the picture sí mi. Picture yẹn dẹ̀ yàtọ̀ sí picture tó tí mo fẹ́. Ṣóyè yín? Ẹ máa wo picture tó send sí mi o. Ìgbà tó send picture yẹn, immediately mo pe Moyọ̀. Mo ní, "Moyọ̀, ṣé fake lọmọ ẹ bá ń lò ní?" Mi ìwà mọ bí ṣe máa sọ pé mi ìfẹ́ mọ́, because mo mọ̀ pé designer sunglasses. Ẹ wo, ṣẹ́rí Tom Ford lélẹ̀, ṣẹ́rí Tom Ford lélẹ̀. Kò ṣe pé mi ní sunglasses o. Ferragamo lélẹ̀, ṣẹ́rí Fendi lélẹ̀, gbogbo ẹ̀ with authenticity card ni. Ṣẹ́rí, with authenticity card. Kò ṣe pé mi ní sunglass, mo kàn máa ń like kí n máa add mọ́ collection mi ni. Màá yìí fi gbogbo ẹ̀wọ̀n yìí o. Ṣé ń gbọ́ mi? So ó wá send the picture sí mi pé àwọn nǹkan tó ń rí nìyí. So bó ṣe send the picture yẹn, ṣe mọ̀ pé I will send you the picture, I will show you. Mo kàn ń ṣàlàyé ni. Mo wá wò pé because designer shops wà lẹ́kọ̀ọ́, ṣe mọ̀ pé àwọn nǹkan míì àti Amẹ́ríkà lọ ti máa kó lọ sẹ́kọ̀ọ́. So mo believe pé bí aláwọn bíi polo shop lẹ́kọ̀ọ́, polo shop ní VI lẹ́kọ̀ọ́, designers ló ń tà ń bẹ̀.
Yes, ó kàn yẹ pé everything Polo ni, but they are authentic Polo. So that was what I thought pé bí because mo kàn lè wo yan kí sọ pé ṣe mọ̀ bọ́dẹ̀ ṣe máa ń gbéra ẹ̀ yé ọwọ́ mi, mo ti fọwọ́ gbá orí ẹ̀ tí mú mi o, mi ní lè gbọ́wọ́ mi sókè mọ́. Ṣé ń gbọ́ mi? So èmi dẹ̀ ti wò pé bó ṣe máa ń gbéra yẹn pé ah, kò lè rà, báwo ló ṣe máa ra sunglasses fake? Ìgbà tó máa send picture fún mi, ẹ wo picture tó send fún mi. Ó wá ní àwọn nǹkan tó ń rí ni. Ẹ jẹ́ kí n turn fọ́tò yẹn, ń bọ̀. Ẹ wo, ẹ wo Gucci, ẹ wo Gucci tó send. Ṣé ti rí? Ó wá ní ẹ wo picture tó send sí mi, ò ṣe ń rí? Ó ń bọ̀. Ẹ wo, ẹ jọ, kí ló fi bá ti, kí ló fi jọ ti Messi? Kí ló fi jọ ti Messi? Ẹ wo, ẹ wo àwọn fake, ẹ wo àwọn fake Gucci tó send sí mi. Ṣé ti rí? Ó wá send eléyìí sí mi. Ẹ jọ, báwo ló ṣe jọra wọn? Gucci, this is Gucci, this is Gucci. Ẹ jọ, báwo ló ṣe jọra wọn? Ẹ nice. Ẹ̀yin tẹ́ ń comment yìí, ẹ nice. Ẹ lè rọrùn o. Ń bọ̀, ẹ jẹ́ kí n máa sọ lọ. So bó ṣe send ẹ̀ sí mi, mo bá pe àbúrò mi. Ah, mo ní mo yọ gbà mí. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ message tí mo fún bíbá yìí o. So bó ṣe send glasses yẹn, mo bá fún ní message.
Oh, God bless you, my darling sister. Mo tẹ́tí ṣe mistake o. Ṣé mo pélé ni mo ní kẹ́ mo fẹ́ gangan? Tító irú ilé ẹ̀jẹ̀ send ẹ̀ sí. Gucci yìí ẹ̀ ó dàbò òun irú tójú Messi yẹn. But ṣé rí Gucci kejì yẹn, ẹ̀jẹ̀ send ẹ̀. Ìtẹ́yìn wọ̀ gangan, irú ẹ̀ gangan mo sọ, kò ń ṣe lè. Ẹ̀jẹ̀ send ẹ̀. God bless you, my darling sister. Ẹ jẹ́ send yẹn. Mo send ẹ̀ sí ń jọ yẹn, ẹ̀ wò nìyẹn. Ẹ jẹ́ àbí inbox sí, ẹ jẹ́ send ẹ̀ síbí. Ó dàbí inú Instagram yìí mo send ẹ̀. Ẹ jẹ́ send ẹ̀ ń bọ̀.
Ṣe ti gbọ́? Tẹ bá gbọ́, ẹ give me thumb up. Ṣe rí pé mi náà sọ pé kò ṣe nǹkan tí mo fẹ́ nìyẹn? Ṣe rí pé mo ò parọ́? Èmi ò kí ń parọ́. So anything tí n bá ń sọ, kẹ́ máa believe mi. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣe mi pé mo sọ́nsìn ìgbà tó send ẹ̀, mo wò pé kò ṣe nǹkan tí mo fẹ́ nìyẹn. Ṣe ẹ top up, ẹ fún mi star. Tẹ́ ẹ bá fún mi star, mo ní continue. Ẹ fún mi star, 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 ẹ fún mi star. Anyway, 100, ẹ ṣé jàre. Àǹtí Ìyàbọ̀ Amẹ̀bọ ni yìí o. Ẹ sáré fún mi star. Thank you for the star, God bless you. Ṣé gbogbo yín ti gbọ́? Ìgbà tó send windscreen weather yẹn, mo pé mo yọ̀, mo ní ṣé fake ní gẹ̀yìn wọ̀ ni? Mo ní so kò ń ṣe original. Oh my God, fake life, fake life. So tó máa sọ pé she's living a fake life, mo kàn máa ń rẹ́rìn-ín. Ṣáà pé mi sọ̀rọ̀ fake life yẹn látàárọ̀? Ẹ lọ wo gbogbo nǹkan tí mo sọ lórí chat lẹ́ni. I didn't talk about her fake life. Ṣáà pé it's very easy for me to talk about these glasses, but I don't want to talk about it because èmi ò ń sáré sọ̀rọ̀. But because she updated, let me kuku bring it out kí n ṣàlàyé fún yín kó tó wá manipulate yín lọ́la. Ṣé ń gbọ́? Ṣé gbogbo yín gbọ́? Lẹ́yìn ìgbà tí mo sọ fún ẹ pé kò ń ṣe nǹkan tí mo fẹ́ nìyẹn, the next thing tí máa rí, mo kàn ní mo gba update lọ́wọ́ UPM, DHL. Wọ́n ní mo expect, wọ́n ní mo ní wọ́n send message pé ṣé èèyàn máa wà ní pé torí nǹkan tí mo fẹ́ o, sign for ni o, ipe mo ń retí nǹkan látẹ̀kọ̀. Mo wò pé ah, mi ìgbà kankan látẹ̀kọ̀. Mo wá rántí pé òun ló fẹ́ send nǹkan. Ah, mo wá sọ fún yọ pé ṣé kò ṣe pé girl yìí, ṣé kò ṣe pé ó lọ send ìgò tí mo fẹ́? Mo yẹ wá ní àbí èyí tí mo fẹ́ yẹn ló send. Ṣé ti rí? Èmi ò wẹ́ pọ́n ṣe gbogbo fake tó tó yẹ. Ṣé ti rí case ẹni yìí o? Kẹ́ má ní rọ́mọ̀ ń pa o. Ìgbà tó máa send ẹ̀, ó wá di ìgò méjì. Ṣe pé èyí tí mo rán gangan, ibẹ̀ mo ti wá mọ̀ pé kò mọ nǹkan tí mo sọ pé definitely bí àwọn ò ní mọ́ níbi tó ti rà kò yé mi. Ẹ wò ó, wá send ìgò méjì tó send mi, má fi wọ̀nyí. Ẹ calm down. Ẹ lọ bá mi mú fọ́tò tí bá ti yọ̀gò síta.
Ẹ lọ bá mi mú fọ́tò ibi tí mo ti wọ̀gò yìí. Kẹ́lẹ̀ mọ̀ pé mi, I don't do fake. I will rather wear, máa wọ high street, máa lògo River Island tí n bá lówó, máa lògo Zara, ṣùgbọ́n kí n wá lo fake. Ṣé ń gbọ́ mi? Now, ìgbà tí máa gba parcel níjọ́ náà, mo bá gba parcel méjì. Ṣe ti rí? Ẹ jẹ́ kí n kọ́kọ́ fẹ́ yọkọ̀ wọn ni. So Gucci tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan, òun ni. Ṣe ti rí? Ṣe ti rí? Ẹ jọ̀ọ́, báwo ló ṣe jọ ti Messi? Ẹ jẹ́ ń tán kí n fi wọ̀nyí. Ń bọ̀. Ṣe ti rí? Ó bá send ẹ̀. Ṣe rí? Ẹ wo jí yẹn gan. Jí yẹn dàbí jí tó máa ń kọ sórí bàtà keno láti. Kò ní authentication number. Ṣe rí? Gbogbo nǹkan tẹ́mi ṣe máa ń mọ fake nìyẹn. Ó ṣà send ẹ̀. Ṣe ti rí? Orí mi ò ní jẹ́ ń bá wọn lò láyé mi. Ẹ wo bó ṣe rí. Ẹ wo bó ṣe rí. Ẹ wo wèrè tó lóun fún mi glasses. Lizzy ò máa rí dínkù mi o. Ayé ẹ má ti bàjẹ́ o. Ṣé èmi jọ Bísí lójú ẹ ni tó máa gbarú nǹkan báyìí tó? Ẹ wo, ṣe ti rí? Ṣe rí nǹkan tó fi pack ẹ̀ ní? Wọ́n tún kọ́ sí. Ṣe rí? Ṣe rí case ẹ̀ ní? Case tó fi send ẹ̀ ní. Ṣe ti rí? So this is number one nǹkan tó send. Ó bá tún send Versace. Ẹ jọ, ṣé mo kọ Versace sí nǹkan tí mo fẹ́? Òun ló send Versace. Ẹ jẹ́ kí n fi Versace wọ̀nyí. Ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Ẹ wò, ẹ wo, ẹ wo Versace gan. Versace ò ṣerú case. Ẹ wò, ẹ wo bí nǹkan tó fi kọ Versace yẹn. Ẹ wo bí yellow ẹ ṣe, ẹ wo bí yellow ẹ ṣe, bó ṣe shout, very shouting yellow. Ẹ jọ, ṣé glasses méjèèjì tí mo fi wọ̀nyí yẹn, ẹ jọ, ṣé mo kọ, ṣé Versace wà ńbẹ̀? Kò sí Versace. Ó bá nǹkan tó bá lórí igbá, ó like, ó like. Ẹ wò, ẹ wo nǹkan tó send sí mi. Ẹ jọ, ṣe rí lójú mi rí? Ẹ wò, ṣé mi ń wọ irú ìdọ̀tí ni? Ẹ wò ìdọ̀tí tó send sí mi tó ní Versace. Ẹ wò, ó bá send méjèèjì sí mi. Ẹ jọ, tẹ bá rí any photo, tẹ bá ti rí tí mo wọ nǹkan méjì, ẹ bá mi yọ síta kẹ́ bú mi. Ìgbà yẹn lẹ lè bú mi. Ṣé ti rí? Ó wá send méjèèjì. Ṣó ti yé yín? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n tán kí n máa sọ lọ. Ó wá send méjèèjì. Ah, ìgbà tí méjèèjì dé, mo wá pé mo yọ̀. Mo ní ayé mi o. Mo ní kí ló mú mi lọ bá girl yìí? Mo ní mi ò bí nǹkan gidi ló máa ń wọ̀ ni. Mo ní because Nàìjíríà, ẹ pa àwọn ẹni tó bá léèyàn lẹ́kọ̀ọ́ kó bẹ kó pè àwọn ará Nàìjíríà. We have some designer shops. Mo rántí ìgbà tí mo lọ Nàìjíríà the last time, àwọn ibì kan wà ní VI Ìkòyí, àwọn shopping mall kan wà nínú shopping right ńbẹ̀, designers ló ń tà ńbẹ̀, designers, original designers, authentic. So ebi tí wọ́n pé bẹ́ẹ̀ ló máa ti get ẹ̀ fún mi. Èmi mo fún address. I sent her the address because mo ní kó bá mi ra nǹkan. Yes, I gave her the address. Ṣẹ̀bẹ̀ pé kò wá sọ fún mi nǹkan tó fẹ́ rà mọ́. Ìgbà tó ti send yẹn, èmi ti sọ fún pé kò ṣe nǹkan tí mo fẹ́ nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? So I thought she got the original one, nǹkan tí mo fẹ́ gangan. So she asked for my address and I gave it to her. Ṣó yé yín? So I gave her that address. Yes. So ìgbà tó wá, ah, since AliExpress ni o, mi lè fi sójú mi. So bí kíní yẹn ṣe dé, mo wá sọ fún mo yọ̀njọ́ náà. Ah, ah, mo ní irú gòwó lọmọ ì send sí mi pé ṣé mi look like an idiot ni, pé Ọlọ́run ò ní jẹ́. Mo wá ní Ọlọ́run ò ní jẹ́ kí mi wọlé yìí o. Ẹ dẹ̀ lọ wò, ẹ lọ wo gbogbo fọ́tò mi lórí ship ta lọ mi ìwọ. Now I will be showing you one by one. Kò ń ṣe pé mi ní o. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín sìn. Kò ń ṣe pé mi ní. Just this is just few of kẹkàn rí. Kò ń ṣe pé mi ní o. Ṣẹ́rí, mo ní sunglasses, ó wà nú ẹ. Ẹ má rò bí kò sínú ẹ, kẹ má rò bí pé pálí nìkan ni Bukky gbé wá. Ṣẹ́rí, mo ní sunglasses, mi kàn fẹ́ kó mọ́ collection ni. This is Tom Ford, this is Ferragamo, this is Prada. Ṣẹ́rí, this is Prada, this is Christian Dior. Ṣẹ́rí, this is Burberry. Ṣẹ́rí, this is Balenciaga.
Ṣé rí? This is Balenciaga. Ṣé rí? Díẹ̀ sí Balenciaga fún yín, kẹ́ má sọ pé empty kinní ni. Oh, Israel ti sùn ni, mo yọ̀dẹ̀ ti lọ bí iṣẹ́ mi ìbá ní kọ́ bá mi gbé dání. Ṣé rí? This is Balenciaga. Ṣé rí? This is Galliano. This is Galliano. Ṣé rí? This is ń bọ̀, ẹ ṣáà ní sùúrù. Ṣé rí? This is Valentino. Ṣé rí? This is Valentino. Ṣé rí? This is another Christian Dior. Ṣé rí? Ṣé rí? This is another Christian Dior. Ṣé rí? Mo ń bọ̀ o. Ṣé rí? This is Fendi. Ẹ jẹ́ kí n ṣe fún yín kẹrí. Ṣé rí? This is Fendi, to mention few. Ṣé rí pé mo kéré nú ayé tó lórí burúkú ìfẹ́ sọ mí do ní China? Can you all see? So it's not that I'm lacking. I just want to add those to my collections. Àbí kò yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? I just want even each nǹkan tí mo rà, ẹ lọ Google iye tó ń ta. Ẹ lọ Google ẹ̀. So kò ṣe pé mo lack, mo kàn fẹ́ add ẹ̀ mọ́ collection mi ni. Ó wá lọ send Suraji Tailor, Suraji welder. Ó lọ send welder glasses fún mi, ó tún fẹ́ máa mock mi. Ṣé mi jọ gbé pósí lójú ẹ̀? Èmi jọ ọmọdé Áfíríkà lójú ẹ̀ ni? Mo jọ ọmọdé universe tó fẹ́ máa rubbish ni? Ẹ ṣé mo tọrọ owó lọ́wọ́ ẹ ní àbẹ́ ẹ̀rọ lórí burúkú? Ìgbà tí mò ń jà fún ẹ gan, ó eléyìí tó sọ pé ó pọ́nwó fún wọn. Mi ìbéèrè owó lọ́wọ́ ẹ, Ọlọ́run ní jẹ́ kémi jà máa gba owó. Èló ló fẹ́ fún mi? Ìwọ tó yó ó yó náà, ó ebi ń pa ẹ̀ náà. So kò ṣe pé mo lack everybody. Mo kàn fẹ́ mo mọ collections ni. So ìgbà tí glasses yẹn dé, ṣe ṣọyẹ yín? Ìgbà tí glasses yẹn dé, mi lè sọ fún pé mi ìwọ kò ṣáà ní rí lójú mi, kò rí lójú mi náà, kò dẹ̀ béèrè. Èmi ti sọ pé mo máa kó lọ charity ni, mi tí lọ charity ni. Ẹrù yìí wà nù shed tí mo fẹ́ kó lọ charity. Ṣóyẹ yín? Mo ti ní máa kó lọ charity níjọ́ tí n bá máa kó lọ ni. Kò ṣáà lè wá bá mi pé mi ìwọ, èmi àti òkúkú sọ̀rọ̀ mọ́. Àbí ẹ̀rí tó lọ update tó sọ pé you designer glasses, àbíkú fẹ́ pa ẹ̀dẹ̀ pẹ̀lú kenóṣù ọkọ ẹ̀, ìwọ designer. Now mo mọ̀ pé many people máa sọ pé gbogbo nǹkan tó gbé ní Amẹ́ríkà yẹn kan ṣe fẹ́ gbọ́ orí ibẹ̀ yẹn. Èmi gan bí ṣó ti yẹn, ó dẹ̀ sọ fún mi, ẹni kó bọ́ta kó wá sọ pé òun ò sọ. Ó ní sis, ẹ fìyẹn lẹ̀, àmọ́ bá ṣe ń ṣe nǹkan wa. Ó ní ṣé mo mọ̀ pé ẹnu ẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ pé wọ́n máa ń ta designer bags ní orí internet. Ó dẹ̀ sọ pé àwọn kan máa ń ta Nàìjíríà náà. Ó ti eyín, ó náà máa ń ta designer bags. Ṣó ti eyín? Wọ́n á wọ bẹ̀, wọ́n á ṣe. Ó dẹ̀ sọ pé àwọn kan náà wọ́n rán òun níṣẹ́. Ó dàbí amẹ́ ibi tó ń gbé mẹ́, ibi tó dé sí, ó dàbí àwọn yẹn tún lọ rà, but 99% kọ́tẹ́rí tó gbé dání jọ yẹn, ẹni kó fi receipt wọn wá. Èèyàn ò lè máa lo fake báyìí. Èmi náà wá ń sọ ṣé láti gbà yẹn kò ju nǹkan kan báyìí lọ lọ́wọ́ mi mọ́. Mo kàn wò pé ìtọ́lẹ̀ tó bá ń bọ́ àwọn èèyàn pé òun ga náyé jọ, kí ló fi ga? You have nothing.